Aláàfin ìlú Ọ̀yọ́ Ọba Lámìdí Adéyẹmí ti wàjà. Ikú bàbá yèyé Ọba Adéyẹmí gbéṣẹ̀ lẹ́yìn àìsàn ráńpẹ́ ní ilé-ìwòsàn ìkọ́ni Afẹ́ Babalọ́lá nípínlẹ̀ Adó-Èkìtì. Ọba Adéyẹmí ikú bàbá yèyé kẹta ni wọ́n ti gbé padà sí ìlú Ọ̀yọ́ ní ààjìn ọjọ́ 23 oṣù Igbe April fún àwọn ètò tí ó yẹ.
Tọ́ ẹ káàárọ̀ níbikíbi tí ẹ bá ti ń wo ìkànnì BBC News Yorùbá. A ti wà ní ààfin ìlú Ọ̀yọ́ báyìí níbi tí kábíyèsí Ọba Láyíwọlá Àtàndá Adéyẹmí tí wọ́n ti wàjà ní àárọ̀ yìí. Babalárí gbọ́ pé wọ́n ṣe àìsàn ráńpẹ́ ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn tí ó sì di alẹ́ àná tí bàbá darapọ̀ mọ́ àwọn bàbá wọn. Ààfin náà la wà báyìí o, níbi tí a sì ti rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọ̀yọ́ tán ti wà níwájú ààfin báyìí. Tọ́ ìkànnì BBC News Yorùbá lẹ wà báyìí, iwájú géètì àbáwọlé lọ sí ààfin Aláàfin tìlú Ọ̀yọ́ la wà báyìí.
They don't call me. I don't pay for the note now. Carry sand for there. You are only asking.
Bàbá wa Lámídì Adéyẹmí kẹta ni wọ́n gun orí oyè ní ọdún 1971 tí wọ́n sì ti lò 51 lórí àpèrè náà kí wọ́n tó wàjà ní alẹ́ àná. Ẹ fún wa ní interview sir. All right sir, ẹ jọ sir. Báwo ṣe báwo? Báwo ṣe báwo ṣe báwo ṣe?
Ẹ má bínú o.
Bá mi fi sọ lónìí. Ẹ bá mi dárúkọ yín sà. Ǹjẹ́ kí bá wa sọ nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Wẹ́ ẹ̀ pé bó ṣe wọlé ló máa ń ṣe nǹkan yìí. Bàbá gbé gbèsè ayé tó dáa, wọ́n dẹ̀ pẹ́ láyé. Tọ́síkọ́ ló máa lẹ̀ ti tó, kò sí nǹkan tẹ́lẹ̀ kankan lè ṣe lórí ẹ̀. So nǹkan tí mo lè sọ lórí ẹ̀ nìyẹn, àsìkò ti tó, bàbá náà gbìyànjú nǹkan lè ṣe.
Ǹjẹ́ báwo lẹ ṣe rò pé bí ọba ṣe wàjà yìí bó ṣe máa ṣe sáwọn ọmọ ìlú Ọ̀yọ́ lẹ́yìn láti ní òkú?
Wẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa la mọ Aláàfin kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan. At least anybody that is around 60 years downwards tó jẹ́ ọmọ 60 ọdún sísàlẹ̀, àṣẹ̀ṣẹ̀ rí pálàfin kan kú ní ọ̀pọ̀lọpọ̀ aláàgbọ́ láàrí dídá kan kanú tán ni. So a lè sọ pé bó ṣe máa lára kálukú, àmọ́ bó ṣe lára àwọn tó wà ń gbà yẹn, but àwa tá a wà ń bí sìn Aláàfin tá a mọ̀ lélẹ̀, a lot of things kálukú ó mọ̀ rò, ẹlòmíì kí ló wà ṣẹlẹ̀ báyìí, ẹlòmíì ibo lọ̀rọ̀ gbà báyìí, ẹlòmíì ṣe àmọ́ oríṣiríṣi nǹkan ni ó wà nínú ẹnì kọ̀ọ̀kan tó dúró ń bí lẹ́nu. But Ọlọ́run jẹ́ pẹ́tọ́ jìnnà síra wọn ni, tó dẹ̀ ṣọ́ àwa tó kù náà.
Kí lè wá wò bóyá àwọn ààyè bàbá tí ó ṣòfò tí ó fi yọ ẹni tí lè sọ nípa bàbá nípa wọ́n ṣe.
Wẹ́.
Ǹjẹ́ ṣé bàbá ti dé báyìí?
Bẹ́ẹ̀ni.
Bàbá ti dé báyìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bá mi sọ. Bàbá ti
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ni.
Báwo ni a ṣe ètò tí máa lọ?
À ń dóde àwọn ọmọ àtàwọn Ọ̀yọ́mèsì àtàwọn ìlú, àwọn ìlú náà ni ó sọ bọ́n ṣe fẹ́ sin òkú wọn. Àwa ọmọ kéèké ò lè ti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n àwọn àgbàlagbà ìlú náà ni wọ́n mọ̀ sẹ́ pé ọba tó kú ìṣọba kékeré, kò dẹ́ ń ṣọba àná, sọ àgbàlagbà ọba ni wọ́n, so ìlú ló máa ń ṣe ètò yẹn.
Ìbọn bá a mọ̀ pé ọba mùsùlùmí mọ́kàn tó ǹjẹ́ báwo la ṣe fẹ́ ṣe?
Gbogbo ẹ̀sìn ni ọba máa ń ní, especially ọba tó jẹ́ bí Aláàfin. Mùsùlùmí ni, Christian ni, onífá ni, gbogbo wọn náà ló wà bílẹ̀ nì, torí pé ọba kékeré kọ́, ọba kò sọ́ba ilẹ̀ Yorùbá tó jẹ́ ẹlẹ́sìn kan. Gbogbo ọba ilẹ̀ Yorùbá oríṣiríṣi gbogbo ẹ̀sìn tó bá wà nílẹ̀ náà máa ṣe.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan. Wọ́n ti bá wa sọ̀rọ̀ nípa bí ètò ìsìnkú ṣe máa lọ, tó sì ní pé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ó ní ọba wa ṣe kán tó wàjà.
Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe. Ṣèyí Mákindé yẹ káre.
Fún àǹfààní àwọn tó ń ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìkànnì ABC News Yorùbá lẹ́wà báyìí, níbi tí a ti wà nínú ààfin ti Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Adéyẹmí, tí wọ́n wàjà. Gẹ́gẹ́ bí a ṣe ń wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú ló ti sújọ sí inú ààfin báyìí, tí wọ́n sì ti ń retí kí wọ́n gbé bàbá síta, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì ti ń béèrè pé àwọn fẹ́ rí Aláàfin tìlú Ọ̀yọ́.
Àwọn ọmọ tó bá ń gbé báàgì wá.
Wá bá mi fún bàbá.
Ìpapòdà rẹ̀ ó ṣẹ̀rù bà mí torí pé tí wọ́n pé nǹkan àrí fi agbára sí ni, agbára wà tá a fi jagun, tá a fi ṣẹ́tù nǹkan tí fi dúró. Àmọ́ èyí ó ti ju ti a lọ. Ọ̀rọ̀ ìsọ̀rọ̀ Ọlọ́run ni, ẹnìkan sì lágbára lẹ́yìn Ọlọ́run. Tọ́lọ́run bá ti pò ń dé, ó dé náà nu. Àwa tá a dúró yìí náà, bọ́ bá ti pọ́ Ọlọ́run bá pò ń dé, ó dé náà ni. Torí pé wàhálà náà ṣe dúró ní alọ́jọ́ lórí tó ju ti bàbá gan lọ. Mo ṣe dúró ni mo dé dúró. Tọ́ bá yára ìsìn, ta ló lè mú mi lẹ̀? Ẹ̀hẹ́n, tá a fi gbà fọ́lọ́run ni pé tó ó dùn á bó dùn á, àárín tá a lè ṣe àfi tọ́lọ́run bá ṣe lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run náà ni pé a tún dúpẹ́ torí pé téèyàn bá ya wèrè tí wọn ò máa dè mọ́lẹ̀, ọpẹ́ ni lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ ń pa eléyìí ni pé àsìkò tó lọ́nà bí tí a náà bá tó yọ sí fún mi.
Báwo ni ẹ ṣe rò pé ó máa rí? Kí ni ipa tí ìpapòdà wọn máa ní
Ẹ rò pé ó ṣòfò tó máa fi sílẹ̀
ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ àti nípínlẹ̀ Ọ̀yọ́?
àti Pàápàá jù nípínlẹ̀ Ọ̀yọ́.
Ipò táwọn kò dìmú tẹ́lẹ̀tẹ́lẹ̀, a mọ̀ pé yóò fì, ó di padà tó dójú bẹ́ẹ̀ lọ, àmọ́ a mọ̀ pé yóò kọ̀ fì náà. Kò sí tí ó kọ́ lólelelele tí ò ní dẹ̀. Àwa gbà pé bí nǹkan lè yọ ọ́ dẹ̀ ni, àti gbà fọlọ́run pé àsìkò ti bàbá ló tóun, torí pé òun náà gbìyànjú ń bọ̀ fi wà mí ṣe takuntakun.
Bàbá wa, ǹjẹ́ kí ni ẹ lè sọ nípa wọn, nípa àwọn ohun mèremère tó ń ṣe, tó ń gbéṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ àti nílùú Ọ̀yọ́ gangan?
Ah, wọ́n try infra pé àwọn náà wọ́n jẹ́ ọ̀mọ̀wé, wọ́n sì jẹ́ èèyàn takuntakun nínú ìlú, tó jẹ́ pé nínú olórí gbogbo ọba, òun kò tí ì sẹ́ni tó tó òun ní ọba Yorùbá títí tí dé London tí wọ́n gbàgbọ́ ni pé ó try, ó gbìyànjú tó gẹ́gẹ́ bí ẹ̀yin ọ̀hún gbàgbọ́ wọn á ní ó ṣe ìwọ̀n tí ó lè ṣe. Bàbá náà ṣe ìwọ̀n tó lè ṣe ni. Àwa tá a dóye náà, ìwọ̀n tá a bá lè ṣe náà láàṣẹ.
Ẹ ṣé, bàbá.
Bó ṣe rí ni.
Ẹ káàárọ̀, bàbá wa.
Bàbá wa, ká tó lọ sàn, ok. Ẹ rà sàn.
Ẹ pẹ̀lẹ́.
Sà, ẹ bá wa ẹ sọ fún wa sà, báwo ni a ṣe fẹ́ ṣe orúkọ yín sálẹ̀ kan?
Orúkọ mi ni Adékúnlé Wákìlì, ààrẹ àgọ́ òṣèlú Jàbátá tálàfin tìlú Ọ̀yọ́.
Tọ́ bàbá wa, kí lẹ ní sọ́n pa Aláàfin tìlú Ọ̀yọ́?
Ikú bàbá ó dé bá wa lójijì, ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ fún gbogbo ìlú àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Bàbá wa Aláàfin, bàbá rere, bàbá onínúure, Bàbá oníwà tútù, àbíwà pẹ̀lẹ́, bàbá tó fẹ́ràn gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, bàbá Aláàfin, bàbá tó ṣe gbójúlé, bàbá tó ṣe fọkàn tán, bàbá tó gbójú tó gbáyà. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ àwa fẹ́ wọn, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ wọn jù wá lọ. Àsìkò tó fún bàbá, torí pé gbogbo ọmọ ilẹ̀ Yorùbá látòkè délẹ̀ là ń dárò lẹ́yìn bàbá wa Abdulhamid Dr. Aláàfin ikú àbáyèyé. Ó tó bí ọ̀sẹ̀ 2 sìn, ọ̀kan ní ọmọ ìlú tó fẹ́ dípò òṣèlú mú, à ń pè ní Sauti, ó pe Alhaji Ajani Muideen Bello Shehu, ó pè wá sí ìlú Ọ̀yọ́ fún kó ṣe àdúrà Ramadan fún gbogbo wa. Gbogbo ọmọ ìlú wọn pè, ṣùgbọ́n sì jẹ́ni lójú pé tí àsìkò bá ń tó, ara máa ń rò fún àgbàlagbà. Bàbá wa Muideen Ajani Bello, wọ́n náà pàdé bàbá wa Aláàfin níbi oṣù kan sẹ́yìn, níbi tí a gbé pàdé pé àwọn wà ń kí bàbá pé Aláàfin kú bàbá yèyé, ọmọ ikú tí kú ò lè pa, ọmọ àrùn tí àrùn ò lè ṣe. Wọ́n ní bàbá wa ikú bàbá yèyé Abdulhamid Àtàndá ọmọ Ìbídúnkẹ́ kábíyèsí. Bàbá ń sọ fún Alhaji Muideen Bello pé ọmọ aráyé láìkì ẹ̀tàn, kò sẹ́ni tí kú ò lè pa o, tí kú bá dé ikú ọ̀pá òun, tí àsìkò Ọlọ́run bá tó òun gbà pé òun kù. Tí a mọ̀ pé àsára òun fún bàbá, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo àwọn olóyè àti ọmọ ìlú Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Kọ́lọ́n kó má bẹ̀yìn bàbá jẹ́, kọ́lọ́n kó foríjì bàbá wa ikú bàbá yèyé Abdulhamid Àtàndá ọmọ Ìbídúnkẹ́, kọ́lọ́n ṣe kó sinmi fún bàbá. Gbogbo ìgbà tó bá kù tí gbogbo anáwó bá lò láyé, Ọlọ́run jẹ́ alátùbọ̀tán rẹ o. Àwa sì ní ìgbàgbọ́ síwájú Ọlọ́run, a sì ní ìgbàgbọ́ síwájú èèyàn pé ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́, ẹ̀yin bàbá ó tó dùn fún wa. Gbogbo ẹni tí gbogbo ìlú bá yàn, tí Ọ̀yọ́ méjì ti bá yàn, yóò tó dùn fún un, yóò sì rọ ìlú lọ́rùn, ìlú ò sì ní bàjẹ́ lásìkò tẹnìyẹn náà pẹ̀lú ògo Ọlọ́run. Ìlú ó rojú, ìlú ọ̀rọ̀ ayé pẹ̀lú ògo Ọlọ́run. Ṣùgbọ́n àìfẹ́kẹ́ ni wọ́n kẹ́yìn wọn kúrò, torí bàbá wa, bàbá takuntakun, akíkanjú ọ̀mọ̀wé ni bàbá. Kọ́lọ́run sì kó sinmi fún bàbá.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ ṣé gan ni.
Yes.
Tọ́ ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu àwọn olóyè tí wọ́n sì ti sọ ìwé èèyàn tí bàbá jẹ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ síwájú, kò ní hàn fún wa ní àyè láti wọnú ààfin gangan. A sì ti rí gbogbo kálẹ̀ ní gbogbo ìlú pátá wọ́n ti pèsè ààfin báyìí.
Àtàlẹ́ àná àti ìgbà bíi 12 gan.